Ẹlòmíràn wà tó yẹ pé tó bá ti sọ fún báyìí pé ẹni báyìí ló fẹ́, ó parí nìyẹn. Ṣùgbọ́n tiwa ò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀, a gbọ́dọ̀ fi ọgbọ́n ṣe gbogbo nǹkan tá a bá ń ṣe.
Àmì tí Ọlọ́run fi sí wa lára òun ni wípé ó fún wa ní ẹ̀mí rẹ̀.
Yóò tiẹ̀ ní àwọn nǹkan tó jẹ́ wípé ó lè máa gba àyàn níyànjú láti rìn ní ọ̀nà tó jẹ́ wípé àwa náà rò pé ọ̀nà Ọlọ́run lélẹ́yìí, pé nǹkan tó wà lọ́kàn ẹni yẹn yìí ló ń sọ yìí, wípé a jẹ́ pé ẹni yẹn bóyá ó ní èròǹgbà láti ṣe nǹkan yẹn. Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a gbé orúkọ yín ga. A yìn yín lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ àánú yín tó pọ̀ lórí ayé wa. A dúpẹ́ nítorí pé ẹ gbà wá, ẹ sì pè wá ní ọmọ yín. A dúpẹ́ nítorí ẹ̀mí tí ẹ fún wa láti ṣe amọ̀nà wa nínú ọ̀rọ̀ yín. Àwa gbàdúrà kí bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, ẹ ṣí wa lójú, ẹ ṣí wa ní òye, ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín ó yé wa yékéyéké, ẹ jẹ́ kí ìfẹ́ yín kí ó rinlẹ̀, kí ó gbilẹ̀, kí ó kalẹ̀ lọ́kàn wa, kí ọ̀rọ̀ yín ó di okun àti agbára fún wa láti lè jẹ́ ká mú ọ̀rọ̀ náà lọ sínú ìṣe. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ tá a ti ń ṣe. Òun náà ni ọ̀rọ̀ Ọlọ́run nípa ìdílé onígbàgbọ́. Nínú ẹ̀kọ́ tó kọjá, ara nǹkan tí mo bẹ̀rẹ̀ sí bá wa sọ, òun ni wípé àmú ń fún wa ní àwọn kókó síwájú sí i nípa àwọn nǹkan téèyàn máa ń wò téèyàn bá fẹ́ yan ọkọ tàbí téèyàn bá fẹ́ yan aya. Nínú ẹ̀kọ́ tó kọjá, a ti sọ fún wa wípé Ọlọ́run máa ń tọ́ ìṣiṣẹ́ wa, wípé ara nǹkan téèyàn máa ń gbàdúrà fún òun ni kéèyàn gbàdúrà fún ìtọ́ni Ọlọ́run láti darí wa síbi tó jẹ́ wípé a ti lè pàdé ẹni yẹn. Ṣùgbọ́n mo fẹ́ sọ fún wa wípé lóòótọ́ lóòótọ́ Ọlọ́run ó darí wa láti pàdé irú ẹni bẹ́ẹ̀ tàbí láti wà ní sàkání irú ẹni bẹ́ẹ̀. A sì nílò láti lajú wa náà sílẹ̀ ká sì ṣe ìpinnu láti yàn. Tá bá fẹ́ ṣe ìpinnu láti yàn, àwọn nǹkan kan wà tó yẹ pé téèyàn gbọ́dọ̀ díjú sí, tó yẹ pé a gbọ́dọ̀ lajú sí dáadáa láti lè rí i pé a yàn nínú ọ̀nà tó bá ìfẹ́ Ọlọ́run mu àti ọ̀rọ̀ Ọlọ́run mu. Àwọn kókó kan bíi mélòó kan sì wà tó yẹ pé mo fẹ́ fi tó wa létí, pàápàá jùlọ ní orí ọ̀rọ̀ yíyàn. Tá bá wọnú ìwé wa, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́, èyí tí ọ̀pọ̀lọpọ̀ wa ní, àtàwa tá a bá ní, a lè gbìyànjú láti pè wá sórí aago. Ẹ ó rí aago yẹn báyìí lórí fọ́nrán tó yẹ pé ẹ lè pè wá sí, tó jẹ́ pé yóò fi bẹ́ẹ̀ tẹ̀ yín lọ́wọ́. A sọ pé ara ìmọ̀ràn Pọ́ọ̀lù fún àwọn ará Kọ́ríńtì ni wípé tí ẹnikẹ́ni bá fẹ́ gbéyàwó, wọ́n gbọ́dọ̀ gbéyàwó nínú Olúwa. Níbẹ̀ yẹn ṣe pé mo sọ níbẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí wípé àwọn méjì tí wọ́n sọ̀rọ̀ jùlọ nínú Bíbélì májẹ̀mú tuntun nípa ìgbéyàwó òní Jésù Kristi Olúwa wa àti Pọ́ọ̀lù àpọ́stélì rẹ̀, Pọ́ọ̀lù àpọ́stélì, láti lè jẹ́ ká mọ̀ pé àwọn méjèèjì tí wọ́n sọ̀rọ̀ yìí wípé ìfẹ́ Ọlọ́run ni nǹkan tí wọ́n ń sọ fún wa nínú ọ̀rọ̀ nínú Bíbélì. Tá a bá dé nínú Bíbélì májẹ̀mú tuntun ní pé kò sí ẹsẹ̀ Bíbélì kankan tó fi hàn wá pé bóyá Jésù Olúwa gbéyàwó tàbí pé bóyá Pọ́ọ̀lù àpọ́sítélì rẹ̀ gbéyàwó. Eléyìí ló ń sọ fún wa wípé kò nǹkan tí wọ́n ń sọ fún wa nípa ìgbéyàwó, ọ̀rọ̀ Ọlọ́run ni, kò ń ṣe láti inú ìrírí, nítorí pé ẹni tó bá ń wàásù láti inú ìrírí, ìrírí lágbájá ó lè yàtọ̀ sí títa mẹ́dọ̀. Nítorí náà nǹkan tó jẹ́ ọ̀rọ̀ Ọlọ́run, tó jẹ́ ìfẹ́ Ọlọ́run ni nǹkan tí wọ́n ń fi hàn wá. Nínú ẹ̀písẹ́lì Pọ́ọ̀lù sí àwọn ará Kọ́ríńtì àti máa kà ní ìsìn, ara nǹkan tí Pọ́ọ̀lù ń sọ ń bẹ̀ ò ní wípé ó ní pé tí a bá fẹ́ gbéyàwó, ó fi àwọn ìlànà kan sílẹ̀. Ọ̀kan nínú àwọn ìlànà tó fi sílẹ̀ wípé tá a bá fẹ́ gbéyàwó, ó ní pé ó gbọ́dọ̀ jẹ́ pé nínú Olúwa. Nínú Olúwa, kí ni túmọ̀ nínú Olúwa túmọ̀ sí? Nínú Olúwa túmọ̀ sí wípé irú ẹni bẹ́ẹ̀ ó gbọ́dọ̀ jẹ́ Kìrìsìtẹ́nì. Àmọ́ ṣàlàyé síwájú, ṣùgbọ́n ẹ jẹ́ á ka ẹsẹ̀ Bíbélì tí mò ń tọ́ka sí. Ẹ jẹ́ á ka ìwé Kọ́ríńtì kìíní, ìwé Kọ́ríńtì kìíní orí 7, ẹsẹ̀ 39 yẹn ní ẹsẹ̀ 39. Ó ní pé a fi òfin de obìnrin níwọ̀n ìgbà tí ọkọ rẹ̀ bá wà láyé, ṣùgbọ́n bí ọkọ rẹ̀ bá kú, ó di òmìnira láti bá ẹnikẹ́ni tí ó wù gbéyàwó kìkì nínú Olúwa. Níbẹ̀ yẹn lóòótọ́ lóòótọ́ nǹkan tó ń sọ, ó ń sọ nípa àwọn opó, nípa obìnrin àwọn tó yẹ pé ọkọ wọn ti kú, wípé tí ọkọ wọn bá kú pé wọ́n sì ní àǹfààní láti gbéyàwó pẹ̀lú ẹlòmíràn. Ó ní ṣùgbọ́n tí wọ́n bá fẹ́ ṣègbéyàwó pẹ̀lú ẹlòmíràn, wípé ó gbọ́dọ̀ jẹ́ ẹni yẹn gbọ́dọ̀ wà nínú Olúwa. Ọ̀rọ̀ opó ló ń sọ, ṣùgbọ́n níbẹ̀ a rí ìlànà kan tó ní í ṣe pẹ̀lú gbogbo èèyàn, tó ní í ṣe pẹ̀lú àwọn àpọ́n náà, ó tó sì ní í ṣe pẹ̀lú ọkùnrin àti obìnrin, wípé tá a bá fẹ́ gbéyàwó, a gbọ́dọ̀ rí wípé ẹni tá a ṣègbéyàwó pẹ̀lú ẹni yẹn náà gbọ́dọ̀ wà nínú Olúwa, gbọ́dọ̀ wà nínú Kristi, gẹ́lẹ́ báwa náà sì wà nínú Kristi. Yẹn ni pé irú ẹni bẹ́ẹ̀ ò lè jẹ́ aláìgbàgbọ́. Ẹnìkan tiẹ̀ máa ń sọ, ó ní wípé tó o bá gbéyàwó pẹ̀lú aláìgbàgbọ́ gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì ni o, ó ní pé mọ̀ wípé Sàtánì Ó jẹ́ ọ̀kan nínú àwọn àna rẹ̀, nítorí wípé ẹni yẹn ní ìbáṣepọ̀ pẹ̀lú Sátánì, nítorí pé ẹni yẹn ó wà lábẹ́ ìjẹgàba Sátánì. Nítorí náà ló fi sọ báyẹn. A sì rí i pé tá bá fojú sùnùkùn wo ọ̀rọ̀ yẹn dáadáa, a ó rí i pé ọ̀rọ̀ tó fọgbọ́n yọ ni. Nítorí náà Bíbélì tẹ̀sí sọ fún wa, ó ní pé kò sí ìdàpọ̀ láàrin òkùnkùn àti ìmọ́lẹ̀. Ara àwọn tí Bíbélì sọ pé ká yẹra fún nínú ìgbéyàwó, òun ni àwọn aláìgbàgbọ́ wà. Nítorí náà ó yẹ kó dá wa lójú wípé kò lè bá ìfẹ́ Ọlọ́run mu ká fẹ́ aláìgbàgbọ́. Mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wa lè sọ wípé ṣé ẹ rí gbogbo nǹkan tẹ̀ ń sọ yìí, àwọn Kìrìsìtẹ́nì mi gan wà tó jẹ́ pé ìwà wọn ò dá tó tàwọn aláìgbàgbọ́. Àwọn aláìgbàgbọ́ wà tó jẹ́ wípé wọ́n gentle, wọ́n níwà tútù, wọ́n tó jẹ́ wípé ìwà wọn tiẹ̀ dá gidigidi gan ju ti onígbàgbọ́ lọ. Mo mọ̀ pé a lè sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n a nílò láti tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run. Ìdí ẹ̀ náà ni mo fi ń sọ fún wa, àwa tá bá gbọ́ ẹ̀kọ́ tí mo ṣe kọjá, ara nǹkan tí mo ti ṣàlàyé ń bẹ̀ ó ní wípé onígbàgbọ́ náà tá a bá sọ pé a fẹ́ gbéyàwó pẹ̀lú, kò ń ṣe gbogbo onígbàgbọ́ náà lèèyàn lè fẹ́. Pé èèyàn jẹ́ Kìrìsìtẹ́nì, pé èèyàn ti gba Jésù lólúwa àti olùgbàlà rẹ̀, ìyẹn ò wá sọ wípé níwọ̀n ìgbà tó bá ti gba Jésù lólúwa àti olùgbàlà rẹ̀ àti pé a lè fẹ́rú ẹni bẹ́ẹ̀ nìyẹn. Ìyẹn ò sọ wípé a lè fẹ́rú ẹni bẹ́ẹ̀. Ó sì ní àwọn nǹkan tó jẹ́ wípé a gbọ́dọ̀ wò mọ́ ẹni yẹn lára. Sẹ́yìn pé nínú ẹ̀kọ́ tó kọjá mo sọ pé ǹjẹ́ ẹni yẹn níbẹ̀rù Ọlọ́run, ǹjẹ́ ẹni yẹn ǹjẹ́ ó ṣakíkanjú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ara nǹkan tá a tún sọ ó ní pé irú ẹni bẹ́ẹ̀ gan náà ò gbọ́dọ̀ yọ̀lẹ, torí pé ẹni tó bá yọ̀lẹ, ara nǹkan tí ó ṣẹlẹ̀ sí ìdílé rẹ̀ lọ́jọ́ iwájú ó ní wípé wọ́n lè tọwọ́ bọ àwọn nǹkan tó jẹ́ wípé kò bá ìfẹ́ Ọlọ́run mu, tàbí kí ìdílé yẹn gan ó tòṣì. A sì fẹ́ gbéyàwó kó jẹ́ wípé ìdílé wa ó jẹ́ ìdílé tó tòṣì. Irú ẹni bẹ́ẹ̀ kò gbọ́dọ̀ yọ̀lẹ. Ẹ já tẹ̀síwájú nínú ìwé wa, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́. Mo fẹ́ ka gbólóhùn kan níbẹ̀. A sọ wípé kì í ṣe ohun tó fọ ọgbọ́n yọ láti sọ wípé tí a bá ti fẹ́ aláìgbàgbọ́ tán, wípé a ó jèrè ọkàn rẹ̀ fún Olúwa bí ẹni tó ń fi ayé rẹ̀ ṣe kàlòkàlò ni. A sì ń ṣàlàyé léyìí pé nínú Olúwa wípé a ò lè fẹ́ aláìgbàgbọ́, wípé a ò sì lè máa tan ara wa jẹ. Téèyàn bá tiẹ̀ ṣe tẹ́ máa ń tàn yàn, wọ́n sọ pé tẹ́ máa ń tàn yàn gbọ́dọ̀ tan ara ẹ̀ jẹ. Téèyàn ò bá ní tan ara ẹ̀ jẹ, ọ̀kan nínú ọ̀nà téèyàn gbọ́dọ̀ tan ara ẹ̀ jẹ ni lórí ọ̀rọ̀ ìgbéyàwó. Tá a bá lọ tan ara wa jẹ, kò ń ṣe nǹkan tó jẹ́ wípé yóò yọrí sí ọ̀nà tó bá ìfẹ́ Ọlọ́run mu tàbí ọ̀nà tí a ó fẹ́ lọ́jọ́ iwájú. A gbọ́dọ̀ tan ara wa jẹ, a gbọ́dọ̀ sòótọ́ fúnra wa. Ẹni tó bá jẹ́ onígbàgbọ́ tó bá fẹ́ fẹ́ aláìgbàgbọ́, tó bá sọ wípé nígbà tó bá yá, tá a bá ṣègbéyàwó tán, tàbí nígbà tó bá dọjọ́ iwájú, òun náà láǹfààní láti gba Kristi, bí ìgbà téèyàn bá ń fi ayé rẹ̀ ṣe kàlòkàlò ni. Nítorí náà a gbọ́dọ̀ jẹ́ aláìlọ́gbọ́n, a gbọ́dọ̀ jẹ́ aláìlóye nípa nǹkan yẹn. Ẹ jẹ́ ká tún ka nǹkan tá a kọ sílẹ̀ síwájú. A sọ wípé a ní láti ṣe àyẹ̀wò irú ìdílé tí ẹni náà ti wá. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ìdílé tí ẹnìkan tàbí òmíràn bá ti jáde wá, ó lè ṣokùnfà irú ìwà tí ẹni yẹn ó hù. Nítorí pé à ń gbàdúrà nípa ẹni tí a ó fẹ́, kò á sọ wípé ká díjú wa, ká má lo ọgbọ́n, ká má fọgbọ́n ṣe nǹkan tó yẹ ká ṣe. Ara nǹkan téèyàn máa ń fọgbọ́n ṣe ni wípé èèyàn ò wò wípé ẹni yìí, irú ìdílé wo ló ti wá, irú ìdílé wo ló ti wá. Ìgbà míì wà tó jẹ́ wípé ìdílé téèyàn bá ti wá yóò jẹyọ nínú ìhùwàsí irú ẹni bẹ́ẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Torí ẹlòmíràn sọ pé tọ́lọ́run bá sá ti sọ fún mi pé kí n pé ẹni báyìí báyìí ni mo fẹ́, ó ti parí nìyẹn. Ẹlòmíì tiẹ̀ wà tó pé wọ́n mú orúkọ lọ sọ́dọ̀ àwọn wòlíì ní pé irú àwọn ẹni báyìí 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 àwọn tó ti dẹnu kọ mí lélẹ̀, ta ni kí n ṣe pé bẹ́ẹ̀, ta ni kí n sọ bẹ́ẹ̀ ni fún. Ẹlòmíì wà tó pé tó bá ti sọ fún báyìí pé ẹni báyìí ló fẹ́, ó parí nìyẹn. Ṣùgbọ́n tiwa ò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. A gbọ́dọ̀ fi ọgbọ́n ṣe gbogbo nǹkan tá a bá ń ṣe. Nítorí náà a gbọ́dọ̀ nínú ẹ̀kọ́ ìyá sọ fún wa wípé a gbọ́dọ̀ rí wípé ẹni tá a fẹ́ fẹ́ ó wà nínú Olúwa, ó wà nínú Kristi, pé Kristẹni ni lóòótọ́ tọkàntọkàn, tí ó sì ń jẹ́ pé tí ó ń ṣe Kristẹni pàjáwìrì ni o, tí ó ń ṣe pé ó kàn déédéé Kristẹni torí pé ó fẹ́ fẹ́ wa, kò ń ṣe irú nǹkan báyẹn. Ṣùgbọ́n tó jẹ́ wípé ló wà nínú Olúwa, ó nífẹ̀ẹ́ Ọlọ́run lọ́kàn, ọ̀rọ̀ Ọlọ́run ṣe pàtàkì sí i, ó sì ń ṣe akitiyan láti rí wípé òun súnmọ́ Ọlọ́run sí i. Irú ẹni bẹ́ẹ̀, àwọn tó wà nínú Olúwa. Èkejì, ó ní ọ̀rọ̀ ìdílé ẹni yẹn, irú ìdílé wo ló ti wá. Àwọn míín wà tó jẹ́ wípé ní tẹ́ bá wo ìhùwàsí ẹni àkọ́kọ́, ẹni kejì inú ìdílé wọn, àwọn ìhùwàsí yẹn wà tó jẹ́ pé yóò máa jẹyọ nínú ayé ẹni yẹn náà, Tó bá jẹ́ pé ìhùwàsí tó yẹ pé a wò pé irú ìwà báyìí, èmi ò rò pé bóyá nǹkan tó jẹ́ pé mo lè faramọ́ ni, a lè yẹra, torí pé a ní ẹ̀tọ́ láti kọ̀ tàbí láti gbà nípa ẹni tí ó fẹ́ fẹ́ wa tàbí ẹni tá a bá fẹ́ fẹ́. Ẹ̀tọ́ yẹn Ọlọ́run ló fi fún wa. Gẹ́gẹ́ bí mo ṣàlàyé nínú ẹ̀kọ́ tó ṣáájú wípé nígbà tí Ọlọ́run mú Éfà wá sọ́dọ̀ Ádámù, Ọlọ́run ò sọ fún Ádámù yìí pé báyìí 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 báyìí, Éfà yìí ni ó jẹ́ aya rẹ̀ ògbó. Lẹ́yìn ìgbà tó Ọlọ́run mú Éfà wá sọ́dọ̀ Ádámù, Ádámù ló sọ gbogbo nǹkan tó ní í ṣe pẹ̀lú Éfà wípé ẹ̀ ń tà ń wò yìí òun ni obìnrin, báyìí báyìí la máa pè é, ó jẹ́ egungun nínú egungun mi, ó jẹ́ egungun nínú egungun mi. Gbogbo àwọn nǹkan yẹn Ádámù ló sọ jáde. Ṣùgbọ́n nǹkan tọ́lọ́run ṣe ni pé Ọlọ́run kàn jẹ́ kí wọ́n ó pàdé ni. Nítorí náà gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan, a gbọ́dọ̀ jẹ́ kẹ́nikẹ́ni kó wá sọ́dọ̀ wa kó sọ wípé ẹni báyìí ló gbọ́dọ̀ fẹ́. Àwọn òbí gan, ẹ jẹ́ kí n sọ fún wa wípé ẹ jẹ́ ká yẹra fúnrú nǹkan bẹ́ẹ̀. Àwọn òbí mi wà tó jẹ́ wípé wọn ò ní jẹ́ kọ́mọ ó ní ẹ̀tọ́ yẹn láti lè sọ pé ẹni báyìí mo fẹ́ fẹ́, tó yẹ pé wọ́n sọ pé ẹni báyìí ló gbọ́dọ̀ fẹ́ ni. Tàbí òbí mi wà tó yẹ pé òbí ọkùnrin àtòbí obìnrin tí wọ́n ó ti bára wọn sọ̀rọ̀ pé àwọn ọmọ ìyẹn gbọ́dọ̀ fẹ́ra wọn. Ẹ jẹ́ á yẹra fúnrú nǹkan bẹ́ẹ̀, nítorí pé tí wọ́n bá fẹ́ra tán kò ń ṣàwà láàbà wọn gbélé, àwọn ni wọ́n ó bára wọn gbé, àwọn ni wọ́n ó jọ lo ọjọ́ ayé wọn papọ̀. Àwa lè gbà wá nímọ̀ràn, gbà wọ́n nímọ̀ràn, ààyè yẹn wà, nítorí pé òbí máa ní ìrírí ju ọmọ lọ. A lè gbà wọ́n nímọ̀ràn, ṣùgbọ́n a gbọ́dọ̀ rí i pé ẹ̀tọ́ wọn ni láti yàn ní inú Olúwa. Jésù Kristi ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ á tẹ̀síwájú. Nǹkan kan wà tó yẹ pé mo tún fẹ́ mẹ́nu bà lórí ọ̀rọ̀ ìgbéyàwó yìí kí n tó tẹ̀síwájú. Ìyẹn ní ìlọ́wọ́sí òbí. Ìlọ́wọ́sí òbí. Ẹlòmíín wà tó nínú àwọn bóyá wúńdíá, àpọ́n àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tó jẹ́ wípé wọ́n á wò pé táwọn bá ti fẹ́ gbéyàwó, tọ́lọ́run bá ti bá wọn sọ̀rọ̀, táwọn ti gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run, tí wọ́n rò pé àwọn gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run, tí àwọn tìjọ, àwọn àgbààgbà ìjọ, àwọn adarí ìjọ wọn, tí wọ́n sì ti bá wọn fọwọ́ sí, wọ́n á ní pé òbí ò ní nǹkan kan láti ṣe ń bẹ̀. Rárá rárá. A gbọ́dọ̀ ara ìbọ̀wọ̀ fún òbí òun ni wípé wọ́n ní nǹkan láti ṣe nípa àwọn nǹkan tá à ń sọ yìí. Ẹ já lọ síbi tí Bíbélì tó ti sọ fún wa nípa ìbọ̀wọ̀ fún òbí. Ìyẹn ní ìwé Éfésù orí 6 ẹsẹ̀ 2 sí 3. Ó ní pé bọ̀wọ̀ fún bàbá àti ìyá rẹ, èyí tí í ṣe òfin ìkíní pẹ̀lú ìlérí, kí ó lè dára fún ọ àti kí ìwọ kí ó lè wà pẹ́ lé ayé. Nítorí náà a sọ fún wa wípé ìlọ́wọ́ sí òbí ó ṣe pàtàkì. A gbọ́dọ̀ rí pé àwọn òbí wọ́n lọ́wọ́ sí nǹkan bẹ́ẹ̀, torí mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wa lè béèrè pé ẹ̀ tọ́ ẹ pé nǹkan tọ́lọ́run sọ fún mi lélẹ̀, ṣùgbọ́n tọ́ ẹ pé òbí ò lọ́wọ́ sí i, ara nǹkan téèyàn máa ń nílò ọgbọ́n Ọlọ́run àti àdúrà náà láti rí wípé nípa àlàáfíà, láti rí pé gbogbo nǹkan pátápátá tá à ń ṣe lórí ọ̀rọ̀ ìgbéyàwó yìí ó lọ pẹ̀lú ẹ̀tù, ó lọ pẹ̀lú àlàáfíà, tí ò ń sí pé bóyá ìjà wà láàrin mọ̀lẹ́bí kan àti mọ̀lẹ́bí míì, láàrin bàbá àti ìyá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo àwọn nǹkan yẹn, ara nǹkan tó yẹ pé ó nílò àdúrà téèyàn máa ń gbàdúrà nípa rẹ̀ náà ni. Jésù Kristi ràn wá lọ́wọ́. Tó bá di inú ẹ̀kọ́ tó ń bọ̀, a ó tẹ̀síwájú. Jésù ni Olúwa. Àmín.
Láti gbọ́ àwọn ẹ̀kọ́ wa tàbí ra ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́, ẹ kàn sí wa lórí aago 09037502801, 09037502801, tàbí kí ẹ yọjú sí olú ilé-iṣẹ́ wa ní nọ́mbà 5 Charity Road, opposite UBA Bank, Abúlé Ẹ̀gbá, Lagos, tàbí kí ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́bíbélì@gmail.com.